Gómìnà ìpínlẹ̀ Kaduna bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ ológun. Gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ síta lórí ìbúgbàmù tó wáyé ní agbègbè Tudun Biriní pé àwọn rò pé àwọn jàǹdùkú ló wà ní ibi tí àwọn ju àdó olóró sí. Ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ yìí ṣekú pa ọ̀pọ̀ èèyàn tí àwọn mìíràn sì farapa yánnayànna. Gómìnà Sani, lásìkò tó ń sọ̀rọ̀ pẹ̀lú iléeṣẹ́ akọ̀ròyìn, ṣe àpèjúwe ọ̀rọ̀ tí iléeṣẹ́ ológun sọ síta gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó tó sì yẹ kí wọ́n wo ọ̀rọ̀ náà kí wọ́n tó gbé ìgbésẹ̀. Ohun tó wáyé ní Tudun Biriní jẹ́ ohun tó bá mi lọ́kàn jẹ́ púpọ̀, ṣùgbọ́n kò sí wàhálà báyìí nítorí ọ̀gá àgbà ti gbà pé àwọn ṣe àṣìṣe. Ṣùgbọ́n láti sọ pé àwọn jàǹdùkú wà ní agbègbè náà ni ó nílò pé kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀. Mo rò pé ọ̀rọ̀ náà kù díẹ̀ káàtó nígbà tí mo gbọ́ lánàá. Tí ẹ bá lọ sí ilé ìwòsàn láti lọ rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.